Gidi TV.
Mósè Orímọládé ní Olúwa wa. Ọlọ́run rán sáyé láti dájọ́ rí sílẹ̀. Kérúbù Séráfù ló sọ. Orúkọ ìjọ náà. Kérúbù Séráfù ló sọ. Orúkọ ìjọ náà gbọ́. Ọlọ́run tún ọlá ṣe. Rán ẹ̀mí rẹ̀ sí wa. Ká má ṣe ṣe àṣetì nínú àdúrà wa. Olùgbòhùn jọ̀gbọ́ sí wa. Bó ti gbọ́ sí Mósè. Olùgbòhùn jọ̀gbọ́ sí wa. Bó ti gbọ́ tí Mósè. Mo fẹ́ dọ̀dọ̀ Akíntóbi Àjàyí. Àwùsá mi lọ lọ sílẹ̀ ibì kan. Orí ìpìlẹ̀ Adélú. Níbi tẹ́bí ní kò gbé sí. Níbi tẹ́bí Ọlọ́run wà. Tó sì gbé gbogbo ènìyàn tọ̀tọ̀. Wípé máa bọ̀, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Àgbélú Jerusalem ilẹ̀ ọba. Àdúpẹ́, àdúpẹ́. Àgbélú Jerusalem ilẹ̀ ọba.
Ìwé tí ọba ọ̀run Kọrin dídùn ẹ̀ ti lọ.
Olódùmarè.
Kọrin Olùgbàlà òdodo. Òdodo ní iṣẹ́ rẹ̀. Àlọ́lé sọ́dọ̀ Ọlọ́run. Sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá a wa. Wọ́n bá wọ́n sì yọ̀, wọ́n sì yọ̀. Nísinsìnyí, nísinsìnyí, ayọ̀ wọn làwa yóò rí. Ó fún mi lédìdí. Ọlọ́run kí kò ṣe ra fún gbogbo àgbáyé pátá. Gbèsè tí mo jẹ. Ó ti fún mi, mo sì rẹ̀ ní pé máa ṣe bá gbé mi nílé pé Ọlọ́run àgbáyé, Ọlọ́run àgbáyé o, ẹ̀yin lọ́lọ́run ọ̀run, kábíyèsí rẹ̀ onísàlù ti sàlù ọ̀run, má padà lẹ́yìn wa. Ẹ̀yin ládùn tí bẹ́ nínú orin wa, bí ó sí òkìní kan ò lè ṣe ìlónú agogo ọdún ṣẹ̀kẹ̀rẹ̀ òta. Àṣẹ Ọlọ́run tó tẹ̀ ènìyàn, ìyẹn ló fi dára mọ́nú kú omi. Àṣẹ mi sì ń bẹ lára mi bú jáde. Àrà ló sọ lóde ọ̀run o, jìnnìjìnnì ló wà àgbáyé kan. Àrà ló sọ lóde ọ̀run o, jìnnìjìnnì ló wà àgbáyé kan. Bọ́lá bá ń bọ́ lókè rere, kò bá lọ́pàdé yẹ ẹ̀rọ tẹríba. Omi rẹ̀ ara kan ilẹ̀ o, ara fẹ́fẹ́ òtúra. Jìnnìjìnnì wọn dàgbẹ́wẹ́ ko, ilẹ̀ wáyé àpáta sáìrà. Ẹlẹ́dùnmá ní fáwọn lókè ọ̀run. Ẹ̀rù jẹ̀jẹ̀ wọn bá kẹrù wo. Ọba tó ń tọ́jú fara òde jọ́sí, àtàwọn ọmọ ogun ẹ̀ nínú òkú pa. Kíláyà, páláyà, Nebukadnezar ìlọrin rẹ̀ bí ọmọ ọba aláṣọ jùlọ ló kún tẹ. Dágbére yẹn ti sí ẹ̀rí Ọlọ́run. Kápá tó kò sí ló bá fọ́. Kò sí fún àwọn kẹ́kọ̀ọ́. Tàbí àwọn ẹ̀jẹ̀ fún ìṣẹ̀lẹ̀ rárá. Lórí làwọn òròyìn. Ohun tọ́lọ́run ṣe láàrin wa.
Gbọ́nà ní Jimbuaka Jimbuali. Jimbuaka Jimbuali. Ṣe mí lógo bàbá. Fún mi lágbára.
Jimbuaka, Jimbuari, arúgbó ọjọ́, ṣe mí lógo bàbá, fún mi lágbára ẹ̀mí mímọ́, ìjọ kérúbù tìyẹ. Sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Jésù Kristi lọ́ba ògo. Olùgbàlà o. Olùgbàlà lọ́ba ìyè. Ìjọ kérúbù ìjọ ìyè.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Orúkọ mi ni Ọmọ́tọ́lá Ọládélé, táwọn èèyàn sí Ẹbónì. Mo jẹ́ ọmọ ìjọ Kérúbù àti Séráfù, precisely ọmọ ọjọ́ Ọ̀nà Àmímọ́, General and Overseer ìjọ Ọ̀nà Àmímọ́ ní Ìtẹ̀dọ̀ Agbára báyìí ní ìjọ tèmi wá. Mo like orin ẹ̀mí gan. Orin ẹ̀mí ó jẹ́ bí oúnjẹ fún mi, because kò síbi tí mo bá ti dé tó bá náà fẹ́ kọ orin, inú mi máa ń dùn ní. Mi ò rántí oúnjẹ, mi ò rántí situation tí mo bá wà, mi ò rántí nǹkan tí mo bá gbé lọ síbi tí mo dé yẹn, nítorí àwọn ìbápàdé tí mo ti ní pẹ̀lú orin ẹ̀mí, níbi tí ọwọ́ Ọlọ́run ti tọ́ ayé mi, ní àwọn nǹkan ìrírí tí mo ti rí nípa orin ẹ̀mí kò lè jẹ́ kí n gbàgbé orin ẹ̀mí. Mo dẹ̀ mo ó ṣùwọ̀ fún mi pé akọdọ́gbó ni orin ẹ̀mí jẹ́, so mi kì í ṣe nǹkan tí mo lè fi lẹ̀, ó ti dẹ̀jẹ̀ fún mi. So tẹ́jẹ̀ bá kú lára ẹ̀, ṣé ẹ mọ̀ pé olúwẹ̀ ti sọdá nìyẹn, ọlọ́mọdé àsọdá. So ó ti dẹ̀jẹ̀ fún mi, kì í ṣe nǹkan tí mo lè fi lẹ̀. Mo lọ play mi kan, ó ṣẹlẹ̀ pé ẹni wọ́n ẹni ò mọ̀ pé olórin ni mí. Ó ti pẹ́ tí mo ti máa ń lọ bẹ̀, ó ti pẹ́ tí a máa jọ ń ṣe program, kò mọ̀ pé olórin ni mí. Ó wá ṣẹlẹ̀ pé ẹni tó wá pè kó wá kọrin kò wá. Èmi wọ́n wá pè mí pé kí mi rìn, mo wá ní mo lè kọrin kọjá kí n play. Ó wá jẹ́bi dérò ti pọ̀, mo dè mú mic, a dè bẹ̀rẹ̀ sí ń kí Ọlọ́run yìí. From there, Ọlọ́run gba ìjọba. Mo pé ah, èmi fúnra mi ń kéré ara mi tẹ́lẹ̀, ipe mi ò mọ bọ́lọ́run ṣe tó nínú ayé mi nígbà yẹn, but from there mo mọ bí Ọlọ́run ṣe tó nínú ayé mi pé wow, is that how God is in my life? So from there mo sọ pé àmì ìlẹ̀ fi kíní lẹ́wọ̀ àfi kí n put my effort to it.
Orúkọ mi ni Evangelist Prophet Olúwaṣèyí Adégbènjó, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọ Asáolú. Mo wá láti inú ìjọ The Saviour Spiritual Church of Christ, Orí Òkè Agbára Ọlọ́run Tẹ̀dó, ní ọ̀dọ̀ bàbá wa Benjamin Alao Asáolú. Mo fẹ́ràn orin ẹ̀mí gan nítorí pé bàbá tí mo dárúkọ yìí, nígbà tí wọ́n bí wá sí inú ìlànà yìí, gẹ́gẹ́ bíi pé ìjọ tí èmi ń lọ, látìgbà tí mo ti wọnú ìjọ yẹn, mo rí pé bàbá wa fẹ́ràn orin ẹ̀mí gan. Tí máa rí tó bá ń kọ orin ẹ̀mí yẹn, máa ń wù èmi náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá wa Olúkúnlé Òjó Aṣúbíòjò, Ìtẹ̀dó Agbára Ọ̀nà Wà Mímọ́ nísàlẹ̀ ọjà. Bàbá wa yìí kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ mọ́ra. Bàbá fẹ́ràn kọ́mọ máa kọrin gan. So bí mo ṣe wá rí bàbá kan fẹ́ràn kọ́mọ máa kọrin, mo sún mọ́ wọn débi pé wọ́n túbọ̀ put wa mọ́ nínú orin ẹ̀mí. Orin ẹ̀mí ò ṣe fi ara kan tí kò bá sí ẹ̀mí mímọ́, kéèyàn dẹ̀ pa ìlànà àti òfin Ọlọ́run mọ́. Nígbà tí èèyàn bá ti wà nínú ẹ̀mí Ọlọ́run tó dẹ̀ ń pa ìlànà àti òfin Ọlọ́run mọ́, ìmísí máa máa wá. Kò dẹ̀ síbi téèyàn wà tí orin ò kí ń wá. O lè máa rìn lọ kí ìmísí gbé orin dé lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Tó o bá ti jọ́ tiẹ̀, o ti master ẹ̀ nìyẹn. Orin ẹ̀mí ó jẹ́ nǹkan tí mi ò lè fi sílẹ̀, tí mi ò lè fi ṣeré. Ó lè má ti àmọ̀ràn mi fún gbogbo àwa tí a jọ ní ẹ̀bùn yẹn. Ó lè ṣòro, ó lè nira, ó lè le koko kí.
Kí gbogbo ayé má sáré mọ ènìyàn bọ̀. Tí èèyàn bá ń ṣiṣẹ́ lọ, tí ò bójú wẹ̀yìn, tí Ọlọ́run bá máa dé, kò sẹ́ni tó mọ̀gbà tí àkókò tí ó dẹ̀ máa di pé orúkọ èèyàn náà gbogbo ayé á gbọ́. So àmọ̀ràn mi fún gbogbo àwa Kristẹni, most especially gbogbo àwa Kérúbù àti Séráfù, gbogbo àwa olórin ẹ̀mí, ká dẹ̀ máa mú nǹkan kan mọ́, ká nígbàgbọ́ nínú Kristi tó pè wá, tó fún wa ní ẹ̀bùn. Lórúkọ Jésù, ẹ̀bùn ò ní dágbére fún wa. Ẹ̀tùbá Ọlọ́run wa jà, ọba oníkẹyìn, olúborí ajábórí, ọba ọ̀run ayé, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa rí dì sí ní ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa rí dì sí ní. Ọlọ́run Akíntóbi Àjàyí bàbá mi. Ògìdì olú oníkọ́ńtà jípọ̀. Bàbá mi ò bómi oṣù wẹ́dà o. Ọlọ́run orí wọn ládé. Ọmọwọ́ ọmọ omi. Ọmọ àjèjì tó bá wẹ̀wọ́ tí ò bá wẹ̀sẹ̀, á dẹ̀bọ̀ra omi. Orímọládé o, kó tó di kó pẹ́. Kó tó di kó pẹ́. Ọlọ́run ṣàánú ayé mi o. Kó tó di kó pẹ́. Arúgbó ọjọ́ o. Kó tó di kó pẹ́. Olódùmarè. Kó tó di kó pẹ́. Ọlọ́run mi ṣàánú ayé mi o. Kó tó di kó pẹ́. Ọlọ́run Olúkúnlé, ọ̀lẹ màmá kọ́, kádàrá ló dábẹ́ o. Ìsàlẹ̀ ọjà máa wà lọ́dọ̀ bàmí Olúkúnlé. Ọ̀lẹ màmá kọ́, kádàrá ló gbàbẹ̀. Ṣé Bọ́lúwa ló pè ẹ́ síjọ́ aládùúrà? Ọ̀lẹ màmá kọ́, kádàrá ló gbàbẹ̀. Ẹ̀rí Olúkúnlé ìjì ńlá tó kúnlé ayé pele mọ́. Agbọ̀nà burú wọlé ké Olódùmarè. Mọ̀nàmọ́ná tí máa sojú ọ̀run kẹ̀rí. Ìbádọ́ ọmọlẹ̀ o, Ọlọ́run Akíntóbi, kó tó di kó pẹ́.
Egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ìwé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.